Ẹni a wí fún ọba jẹ́ kó gbọ́. Wọ́n ní téèyàn bá níkà méjì, á máa fẹyọ kan ṣera ẹ̀. Ó wá tán àbí ó tán? Kò sí nǹkan tẹ̀dá kan ṣe láyé yìí tí ò ní jèrè ẹ̀. Ẹni tó bá jóore ló mọ̀ ọ́ ṣe, kó máa ṣe lọ. Ẹni tó bá jẹ́ ibi, ibi yẹn gangan ló mọ̀ ọ́ ṣe, kó múra sí i. Òṣìkà ti gbàgbé pé ẹni bá ń ṣe bí tàbí tó níkà méjì, á fẹyọ kan ṣera ẹ̀, àtọmọ ẹ̀ àtàwọn tí wọ́n jọ wà. Á máa ya ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́nu pé kí ni máa bí tún gbélé láàárọ̀ yìí. Ah, eléyìí lágbára jù. Ṣèbọ́n máa ń sọ iná ni mo mọ̀ tó máa ń sọ pé kò lójú ẹni tó dáa. Eléyìí tún lágbára o. Ẹja kọ́kọ́ dé ọ̀dọ̀ kí àkọ́kọ́ dé ọ̀dọ̀ bàá mi lọ, tí bá kó lọ́dọ̀ bàá mi, kí wá tú àwọn àṣírí kan fún yín. Àwọn Fúlàní ti kọjú ìjà sáwọn tó gbé wọn wọlé gangan. Confirm ni mò ń sọ fún yín. Àwọn Fúlàní tó ń jíyàn gbé nísìnyí tí wọ́n ti rí i pé àwọn Haúsá ti ṣígun, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti ń bá àwọn tó kó wọn wọlé fa wàhálà. Kí kọ́kọ́ dọ̀dọ̀ bá mi Ìgbòho ṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọ lọ, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rere ká ní arére, ẹmu ẹkì, ẹran bí òrẹ̀ kọ́ a májàsọ́lá, ọmọ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin ṣẹ̀rí kó tọ́pẹ́. Ẹbí àwọn bàbá yìí, wọ́n ti ń ṣoore fúnlẹ̀ Yorùbá nísìnyí, ilẹ̀ ti ta sí. Àfi tá a bá fẹ́ tanra wa, tá a bá tú oríkì, a fẹ́ lè sọ pé torí ilẹ̀ Yorùbá lọ́lọ́run ṣe dágbò. Àánú ìpọ̀. Bí mo ṣe ṣe mọ̀ kí bàbá yìí ló kọ́kọ́ sọ̀rọ̀ kan. Bàbá wa ṣe Sunday Igboho nìkan ló dìde nígbà tí ìbànújẹ́, òfò, ikú, àdánù tó dé bá gbogbo ilẹ̀ Yorùbá. Chief Sunday Igboho nìkan lọ́lọ́run gbé dìde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà o, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá fi wọn ló máa jẹ́ṣẹ́. Ẹni tọ́lọ́run bá sọ pé ó máa ṣe ló máa ṣe. Òun ló wà fà á tí irú wa yìí ta fi sọ wípé ṣẹ́ nígbà òjò, nígbà ẹ̀rùn, ní gbogbo ìgbà, à ní fi olóyè sílẹ̀. Torí pé ọ̀rọ̀ tí bàbá wa sọ, ó ti wá sí ìmúṣẹ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Eléyìí kì í ṣe pé wọ́n ní mo máa kà á jáde láti newspaper fún yín ni. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Dangote ti wọ wàhálà. Ah! Dangote ti wọ wàhálà. Ṣé mọ̀ pé ó ti pẹ́ tí wọ́n ti máa ń sọ pé àwọn Fúlàní yẹn, pé ọ̀pọ̀lọpọ̀ wọn, mọ́tò Dangote ló máa fi ń wọlé. Nígbà táwọn èèyàn lè ṣe wọ́n sọ oríṣiríṣi nǹkan nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé bóyá wọ́n ń jẹ lọ sí Dangote ni. Tẹ́ bá rántí ìgbà yẹn EndSARS, ṣé EndSARS ní ṣá, bóyá EndSARS ni àbí lockdown time yẹn, ẹ mọye mọ́tò Dangote tó mú tó bá oríṣiríṣi nǹkan nú ẹ̀. Nísìnyí, àwọn Fúlàní ajínigbé wọ́n ti wá ṣe jàǹbá fún Dangote báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kẹ ẹnu tèmi kọ́lẹ̀ ti máa gbọ́ pé ìyá tíṣà kú. Màá kà fún yín síta nísìnyí. Torí ẹ̀rí ayé yìí, ẹni tó bá jẹ́ oore ló mọ̀ ọ́ ṣe, kó máa ṣe. Ẹni tó bá jẹ́ ìkà ló mọ̀ ọ́ ṣe, kó máa ṣe. Kò sí nǹkan téèyàn mọ̀ ṣe láyé yìí, kò sí nǹkan tí ẹ̀dá ọmọ ènìyàn ń ṣe láyé tó gbé. Àṣélẹ̀ ni gbogbo wa ń ṣe, àṣélẹ̀ dẹ̀ làbọ̀ wá bá. Àṣegbé kan ò sí láyé o. Tó bá rò pé o ṣe kankan láyé yìí, tó rò pé èèyàn kankan ò rí ẹ, tèmi ò bá rí ẹ, tọ́lọ́run ò rí ẹ ni. Ah! Tèmi ò bá tiẹ̀ rí ẹ. Olórí burúkú ni ẹ máa flag, ẹ ṣẹ̀ṣẹ̀ máa flag. Tẹ bá ti gbọ́ tí wọ́n bá ti ń sọ nǹkan tó jọ máwọn bàbá yín báyìí, kẹ̀yìn lórí burúkú ọba bẹ̀rẹ̀ sí ni máa flag. Òun làwa ò ṣe lè gbàgbé sí Sunday Igboho láyé àti kódà apart from àwa, ìran Yorùbá ò lè gbàgbé Chief Sunday Igboho táyé àfi parẹ́. Ah! Bàbá yìí ṣe ohun tẹ́nìkan ò ṣe rí. He is a multi-billionaire in dollars. Kẹni tó lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀, ṣé mi máa lówó bẹ́ẹ̀ tí wọ́n níwájú tó máa níwájú àjàngbara tí ó bá sí pọ́lọ́ kọ́ pè mí? Ṣé dáná lè ní owó tí bàbá yẹn ní tó máa risk nǹkan tí wọ́n risk yẹn? Ọwọ́ àṣẹ nìyẹn. Àwa yìn wọ́n, à ń sàlùtù wọn, à ń ṣe oríṣiríṣi. Kẹ̀yìn olórí burúkú kan, ẹ wá kó bíríkótó, ẹ kó bíríkòtó, ẹ wá gbógun tì, ẹ ti pòfo. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Àwọn Fúlàní ajínigbé, wọ́n ti ṣe jàǹbá fún Dangote. Aliko Dangote ni mò ń sọ o. Màá kà fún yín sìn, torí pé àtijọ́ yìí tí àwọn ará bíi náà ti ṣorí burúkú, kò fijọ́ kan sọ̀rọ̀ síta rí pé ohun tẹ́ ń ṣe yìí ò dáa. Ó yẹ wá gbọ́, màá kà fún yín sìn. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi headline, ẹ máa gbọ́. Ẹ̀yà wọ́n ní àwọn ajínigbé ambush Dangote staff bus in Edo State. Wọ́n jí èèyàn more than 12 ni wọ́n gbé lọ. Kò dẹ̀ ṣe àwọn normal driver, àwọn staff, heavy staff. Ẹ mọ iye tó bá ní ọmú wá lẹ́yìn. Ah, wọ́n staff, wọ́n dẹ̀ mọ́mọ́ ṣe kínní yìí torí à ṣé wọ́n náà ò mọ Dangote mọ̀ ni wọ́n fi ṣe ká fún ni. Bóyá tó bá ṣe, bóyá bó ṣe ṣe fóun yẹn náà sí, bóyá òun náà wá rí bó ṣe ń rí lára. Ṣèbẹ́ tún gbọ̀ngàn tí wọ́n ló tún ṣẹlẹ̀ ní ẹ̀ kí ló ń gbọ́ tí wọ́n ní wọ́n kó more than 500 people. Ṣé bá ti fẹ́ máa bá lọ nìyẹn? Bàbá wa ṣe Sunday Igboho dìde, wọ́n ní ẹ jẹ́ ká sowọ́pọ̀. Wọn ò sọ pé ẹ jẹ́ àjọ pín owó, ẹ jẹ́ àjọ sowọ́pọ̀. Ohun tó bá wù yín tẹ́ bá rí ibi tẹ́ tí rí kò kà wọn, ohun táwọn mọ̀ ní wípé ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá bọ́ lóko ẹrú, ká bọ́ lóko ẹrú. Kàkà kẹ́yìn kan ṣe bẹ́ẹ̀, àpò ara yín lẹ́lẹ̀ fi gbogbo ọjọ́ ayé yín jù. Ẹni tó tún wá dìde, tó tún wá fẹ́ jà fún wa, ẹ tún sọ́dọ̀tà. Ó wá ń dùn mí fún àwọn àgbààgbà Yorùbá kan tó jẹ́ wípé ohun tí ṣe Sunday Igboho ń ṣe yìí, òun àwọn ló yẹ kó síwájú ẹ̀, wọn ò tún wá síwájú ẹ̀ nìyẹn. Ẹni tó tún wá ń síwájú ẹ̀, wọ́n tún gbógun tì í, wọ́n gbógun tì í. A dẹ̀ ń sọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. À ń sọ fún yín wípé táwọn Fúlàní ò bá rí tálíkà jí gbé mọ́, ẹ̀rọ ọ̀dọ̀ ẹ̀yin olówó alágbára ló ń bọ̀. Ṣẹ́rí kó ti kan Dangote báyìí, ó ti kan bàbá Adébóyè dáadáa, bí ẹ̀mẹ́ta sí ẹ̀mẹ́rin ni wọ́n ti jẹ́ ọmọ Rìdíìmù. Kódà gan níjọ́ mẹ́ta yìí, ìkọ́nù àwọn family pásítọ̀ ní ìtọ́gbẹ́rẹ́ ọjọ́ mẹ́ta yìí, ó wá pariwo pé irọ́ ni o, pé wọ́n ti fi sílẹ̀ o, tí wọ́n dẹ̀ náà ti fi sílẹ̀, wọ́n ní wọ́n ti filẹ̀. Ẹ wo gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, bàbá yìí wọ́n jọ̀wọ́ gbogbo nǹkan tí wọ́n ní láyé lọ́rùn. Ẹ mọ iye nǹkan tí wọ́n fi ń bẹ bàbá yìí ni. Ah, ẹ mọ tó fi ń bẹ bàbá yìí, ẹ mọ tó fi ń bẹ sí Sunday Igboho. Ṣùgbọ́n ẹni tó lọ bá wọn, ó yàtọ̀ sẹ́ni tó ránra ẹ̀. Ìlú Fẹ́mi lóyè, ó yàtọ̀ sẹ́mi ló kàn. Ẹ gbọ́, ó yàtọ̀ gédégbé. Tí ó wá nígbà tó bá pa gbogbo wa tán nílẹ̀ Yorùbá, kẹ́yìn kan tó sọ pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó tọ́. Ọmọ Yorùbá, ẹ kẹjẹ ká bára wa sòtítọ́ ọ̀rọ̀ níbi tí a bá dé yìí. Ẹ má jẹ́ ká la ojú wa sílẹ̀ mọ́. Ẹ jẹ́ kí a kóra wa jọ, ká defend ra wa. Don't attack anybody. As bad as 1999 constitution is, ó sì jẹ́ ká mọ̀ wípé a lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti dáàbò bo ara wa. Ẹ mọ èèyàn tí wọ́n ti máa pa nílẹ̀ Yorùbá lẹ́nu alẹ́ àná sáàárọ̀ yìí. Ẹ mọ èèyàn tó máa ti kú. Ó ti wá di business as usual. Nígbà tó jẹ́ pọ́nmọ́ pé tó bá mú àwọn káwọn tó lè jọ́ méjì jọ́ mẹ́ta ń bẹ̀, kọ́ máa ní kó lọ fi àwọn sílẹ̀. Wọ́n á ní kó lọ fi wọ́n lẹ̀. Tó bá jẹ́ bọ́ ṣe ń mú wọn, tó máa lọ hàǹgì wọn, bọ́ ṣe ń mú wọn, kó lọ máa fẹ̀yìn wọn ti àgbá, wọ́n á ti tán nílẹ̀ Yorùbá lè ní. Bọ́ wọn lè tán nígbà tó jẹ́ pé àwọn godfather wọn wọn ní báwo atajẹ́ mẹ́kúnnù dá sí nísìnyí báyìí. Ẹ wá wọn tó ń ṣẹlẹ̀ nísìnyí. Ẹ kú ètò ìṣàwọ́ ẹ̀dọ̀mọ̀lẹ́. Ẹjẹ́ adẹ́ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea nìyẹn. Ó wà fún ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, ìwọ tó bá fẹ́ àdódùn, tàbí ìwọ tó jẹ́ pé tó bá gun orí madam kí a tó rí ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10 tí wà ti da tó owó ẹlẹ́kọ̀ọ́ burúkú ni. Ìwọ ọkùnrin tírú ẹ̀ bá ń ṣe, o ní láti pe Láàólà Bitter Tea, pé wọ́n kò jẹ́ ìsímọ̀ ìjìnlẹ̀ Yorùbá. Now back to business. Àwọn ajínigbé tí wọ́n lọ ambush mọ́tò Dangote, staff mọ́tò wọn, ẹ sábà àwọn staff mọ́tò wọn tó máa jẹ́ full AC, fẹ́ pa àwọn bíi director wọn, nǹkan kan wọn yẹn, òun mọ́tò tó attack gẹ́gẹ́ bí kọ̀tà gbọ́ ní newspaper. Ẹ jẹ́ ká fún yín. Ajínigbé abduct a yet to be disclosed number of Dangote cement workers Monday, lánàá lánàá yìí, with several workers shot in Nigerian southern Edo State. Wọ́n yìnbọn fún ọ̀pọ̀ àwọn èèyàn dálẹ̀ bí ẹran, wọ́n pa oríṣiríṣi èèyàn káàkiri lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Brother mi Àfọ̀njá, mo kí yín o. Wọ́n pa àwọn èèyàn lọ bí ìgbà tó bá pa ẹran, bí ìgbà tó bá pa ẹran kalẹ̀. Ẹ máa gbọ́ o. The worker were returning from work Monday evening when they were ambushed by the ajínigbé dubbed as bandits in Nigeria at Okpella in Edo State, a town near Okene, Kogi. Witness said it was unclear how many people were wounded or the severity as of Monday evening. Other people are in the bush. My colleagues has bullet wounds. Ìkan náà àwọn èèyàn ìkan bá wọn. A coaster bus filled with staff was attacked at Okpella kidnapper. A witness said they jí gbé àwọn staff, wọ́n jẹ́ àwọn ìfẹ́ fún ìbò sọ torí terms and conditions platform yìí ni mi ṣe fẹ́ sọ lóyìnbó tó kọ́ má lọ cut me off. So now, bí mo ṣe ń sọ lọ, nìkan tẹ́nì yìí sọ, ẹnì jẹ́ kí n mọ̀ wípé wọn ì tí lè sọ pé iye èèyàn báyìí ni wọ́n kó níbi tí wọ́n pọ̀ dé. Ó ní àwọn ì tí lè sọ pé iye èèyàn báyìí ni wọ́n kó, àwọn ì tí lè sọ pé èèyàn báyìí ni wọ́n jí gbé, àwọn ì tí lè sọ pé èèyàn báyìí ni wọ́n ṣe léṣe. Ẹ jẹ́ ká wò tó fi lè sọ pé òun ò lè sọ pé èèyàn báyìí yẹn. Ẹ mọ̀ pé kò ṣe ṣeré-ṣeré. Ṣèbí first time tá máa gbọ́ kọ́kọ́ lu Dangote lélẹ́yìí, wọ́n lè ti ṣe tẹ́lẹ̀ kó máa fi ṣe sonú ẹ̀kú, kó wá jẹ́ pé nǹkan tí wọ́n béèrè sí ó kọjá agbára ẹ̀ lọ ló ṣe tètè láwọn. Ẹ̀yin ènìyàn wa, ẹ jẹ́ ká sowọ́ pọ̀ pẹ̀lú bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí brother mi Ìbíyẹmí Family TV, mo rí yín bẹ́ẹ̀. Àfọ̀njá TV, mo rí ẹ̀yin náà, mo dẹ̀ rí gbogbo ẹ̀yin èèyàn wa. Now, ẹ sọ fún mi, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ gbọ́ kí Dangote lọ pariwo ẹ̀ sórí àwọn national paper? Kò lè condemn ẹ, ah, kò tó bẹ́ẹ̀. Tó bá condemn nǹkan tó ń ṣe yẹn, á jẹ́ tán lọ́dọ̀ àwọn ọ̀gá ìlókè. Ìjọ wo la wá fẹ́ ṣe gbogbo orí burúkú ìdí tí wọ́n máa jí àwọn èèyàn wa gbé, tá a máa dákẹ́, tá a máa fi ṣe ìsonú ẹ̀kú?
Táàní lè sọ síta, kò jẹ́ kó máa rí bẹ́ẹ̀, kò jẹ́ kó máa rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí a ṣe gbọ́dọ̀ tẹ̀lé bàbá wa Chief Sunday Igboho. Ẹ jẹ́ n play fídíò kan fún yín, kẹ́ gbọ́ nǹkan tí bàbá wa sọ nínú fídíò yẹn, kẹ́ lè mọ̀ wípé àwọn arábí yìí, wọ́n ti múra lẹ̀ tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ kan bá wa mú ní ṣeréṣeré. Màá play fídíò bàbá wa fún yín sí kẹ́yìn ló gbọ́ tí bàbá sọ.
Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ ń bú mi. Àwọn kan lóhun tí ó jẹ ní wá. Ká fi tẹ̀gàn kó mẹ́, ká fi tẹ̀gàn sí. Olówó ni mí, ọlọ́lá ni mí. Kò sí ohun tọ́lọ́run fún yẹn tọ́lọ́run fún mi. Mo bí ọmọ tó pọ̀. Mo ní ọmọ ní Canada, mo ní Germany, mo ní káàkiri. Tí kò sí ohun tí mo fẹ́ lọ́dọ̀ lọ́wọ́ tí ó sì fún mi. Tí ó bá dẹ̀ sọ́kùnrin lé mọ́, ọkùnrin ni mí. Fúlàní 1 million dá. Mo wá ní ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀ kágbára lóko ẹrú Fúlàní. Ọ̀sẹ̀ tó dá mi lóhùn. Èmi ń kélẹ̀ Yorùbá, Kánú ń kélẹ̀ Ìgbò. Buhari ní kí wọ́n pa mí, kí wọ́n pa Kánú. Orí Kánú kò yọ, ó fi Kánú sí àtìmọ́lé rẹ̀. Màlàmí tí ń fọ́ táǹgbà náà, Màlàmí dà lẹ́nu, ó ti dẹni àná. Latif Fagbemi, ó ti gbàpò lọ́wọ́ ẹ̀. Buhari tí ń lo agbára ńgbà náà, tí ń yan bí ẹni pé kò ní kú lọ́la, Buhari yẹn dà lẹ́nu, ó ti dà màlúù nìyẹn, bàbá rẹ̀ dà, ó ti padà tó kọ màlúù bàbá rẹ̀. Buhari ti fi Nàìjíríà ya owó táwa dẹ̀ rí. Mo ní ẹjẹ́ kò lóko ẹrú Fúlàní, ẹjẹ́ dádúró. Àwọn la ní epo, la ní gbogbo nǹkan lọ́dọ̀, àní nǹkan kan ṣe pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n Nàìjíríà ò lè wọ́. Gbogbo wọn ò dá mi lóhùn lónìí nǹkan. Buhari wá gbé èkú fọ́ọ̀gù ìjọba tó ti ba ayé ẹ̀jẹ̀, wọ́n wá gbé fún bàbá Tinubu. Bàbá Tinubu lóṣù 6 àbí 7 àní kí ló ṣe? Ohun tó wá dùn mí fún àwọn Yorùbá ni pé àwọn àgbààgbà Yorùbá kan tó wá ní ìjà ṣe protest, ebi ń pa wá, ìjà ń jẹ wá. Ṣe ẹ̀rọ ọmọ Yíbò kẹ̀kẹ́ kọ́ bọ́ta pé ebi ń pa wọn? Wọ́n ti lé gbogbo Fúlàní kúrò lórí ilẹ̀ wọn, wọ́n ń dáko, wọ́n ṣe gbogbo nǹkan tó wù wọ́n. Yíbò ti lé gbogbo wọn kúrò lórí ilẹ̀ wọn, wọ́n ń dáko, ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ ní wọn ò lè ké èkó ní sọ pé ebi ń pa wọn. Kí ló dé táwọn ò lè fọwọ́sowọ́pọ̀ ká lé wọn kúrò lórí ilẹ̀ bàbá wa? Káwọn bàbá wọn ráyè dáko, káwọn ráyè lọ bí tó Káwá wò bóyá ibi ọ̀pá wa.
Bẹ́ẹ̀ni bàbá.
Fúlàní wọn dá oúnjẹ padà ní
Niger.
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 Wọ́n náà oúnjẹ wa fún wa.
Wọ́n tọ̀nù.
Wọ́n sọ pé sùn Àbújá.
Wọ́n tọ̀nù wo.
Tó jẹ́ pé táwọn bàbá wa, bàbá tó lọ́kọ̀ ní tẹ́lẹ̀ wọ́n sàṣẹ ẹ̀dẹ̀ tó bá ti túbọ̀ lẹ̀ lóko yóò kù tó báyìí.
Bọ̀lọ̀bọ̀lọ̀ ni.
Tí ó rí bọ́ọ̀lù lórí ilẹ̀ bí àgbàdo lọ bí ìkànnì ọkà bàbà wọ́n ní afẹ́ mẹ́ta ọkà lọ bí ilẹ̀ bí ẹni ní ilẹ̀ tó lọ́ra. Fúlàní wọn fi wá halẹ̀ àwọn ògbésù wa mọ́ ní sùtọ́ ìpẹ́ tá a bá fi ẹ̀gẹ́ bọlẹ̀ ń bí.
Ó máa ń ta.
Ó tó oṣù mẹ́bọ̀ ní òrì Fúlàní ó sì bọ́ sóko, wọ́n yọ gbogbo ẹ̀gẹ́ wa fún màlúù. Ó ṣe àwọn bàbá fún màlúù, ẹ̀ tó bá sọ̀rọ̀ wọ́n bẹ̀rù yẹn dànù. Àwa lè fọwọ́sowọ́pọ̀ ká lé wọn kúrò lórí ilẹ̀ wa. Àwa ń bú Tinubu. Kí lọ́kàn wá pẹ̀lú protest? Àwa Yorùbá ní ká fọwọ́sowọ́pọ̀ ká lé Fúlàní kúrò lórí ilẹ̀ wa. Káwá wò báyọ̀ bàbá wọn fọwọ́sowọ́pọ̀ lórí fọ́tọ̀ ẹgbẹ́ Fúlàní kẹ́ ti ń pa wọn náà. Dandan ni kó dìde pẹ̀lú wọn sìn. Wọ́n fi àsìkò yọrọ gbogbo àwọn ọ̀dọ́, ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀. Ọba mẹ́rin náà ti pa báyìí.
Láàrin ọ̀sẹ̀ kan.
Ọba mẹ́rin márùn láàrin oṣù kan.
Kò pósù.
Ohun tó kù tí mo fẹ́ ká ṣe é sìn ín, ká fọwọ́sowọ́pọ̀. Àtẹlẹgbẹ́ àtọlọ́gbà à nílẹ̀ àti wọn dóde ìjọba kankan. Nígbà táwọn ọmọ àwa alágbèbí tó lé àwọn bàbá wọn sọ̀pọ́ọ̀tì wa, ká dá security tó dálẹ̀ fúnra wa. Mo ti mú security kan lẹ́sìn, mo sọ àwọn kan nífẹ̀ẹ́ lódún ọmọ Yorùbá, àwọn kan akíkanjú ọmọ Yorùbá. Gbogbo yín ẹ lọ́jọ́ ìwọ̀n, ẹ sọ̀rọ̀ ayé nìkan lọ́jọ́ yìí, akíkanjú ẹjọ́ ìfẹ́ lódún. Èmi ni mo dálẹ̀, àwọn ọmọdé ti kún bẹ́ẹ̀. Àwọn àjọ bọ́ sínú igbó abẹ́rẹ́ látẹ̀kìtì.
Kálẹ̀ bàbá.
Ibẹ̀ tí mo dé yìí, mo dé tán ni.
Ẹgbẹ́. Kú iṣẹ́ ní mo ní iṣẹ́ wú bàbá.
Lórí ilẹ̀ Yorùbá ni báwa la ní ọ̀tẹ̀ ìlàmọ̀. A máa arrange ní gbogbo local government, a sì ní security bíi at least I need bíi 60,000. Àwọn kan máa wà nínú igbó ti Fúlàní, àwọn kan máa patrol ní títì láti lè dáàbò bo àwọn bàbá wa. Ẹ má jà bú wọn mọ́, ẹ má bú àwọn ọba mọ́, ẹ má bú lóye mọ́, ẹ má bú àgbààgbà kankan mọ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ni ká wọ gbó, ká lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ àwọn bàbá wa.
Nítorí wọ́n ti bà á jẹ́ tẹ́lẹ̀.
Torí wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Buhari ti bà á jẹ́ kó tó lọ. Buhari mú àwọn Boko Haram, àwọn herdsmen Fúlàní báyìí 5,000. Ó lóun fún ọ ní amnesty, ó wá kó.
Kó wọn sínú sójà, ó kó wọn sínú ọlọ́pàá, ó kó wọn sínú DSS. Wọ́n wá ní Fúlàní ń pa wá lẹ́kìtì, wọ́n á lọ kó àwọn sójà tí Buhari fún ní amnesty, àwọn Boko Haram tó fún ní amnesty, wọ́n kó wọn wá sí Èkìtì, wọ́n ní bá wọn dáàbò bò wá.
Wọ́n tún bá àwọn ọmọ wa sùn bẹ́ẹ̀ ní sìn.
Bàbá mi ó sọ yìí pé egungun ojú kábíyèsí bàbá, kábíyèsí, kábíyèsí bàbá mi, eégún lè wa ládùúgbò lọ́ba wa lùlù fún ó lù tí wọ́n lùlù fún pé egungun ojú Kẹ́ni kan ó dì déènì akọ ilẹ̀ yìí kọ́.
Iná ni o. Ọmọ kan.
Àwa náà wọ́n sọ yìí pé táwọn bàbá wa ọmọ bọ̀ láti inú ilé wọn lọ sípàdé, kí Fúlàní ó dá wọn lọ́nà, akọ ilẹ̀ yìí kọ́. Àwọn onídìí àti mọ̀ ṣe protest pé ebi ń pa wá, ebi àwa ni ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú kó ká lé Fúlàní. Mo ti ń sọ ti pẹ́ pé wọ́n Nàìjíríà ò lè wọ́. Tẹ́ bá ti wá ṣe tán, tí ó bá ti yá egun tí ó ti yọ rẹ̀ tèmi ẹ mọ̀jà ẹbí kò sọ̀rọ̀ láti sọ bẹ́ẹ̀ o. Kò sí olóṣèlú, either governor ni o, senator ni o, tàbí president kan, bóyá kó tó dìbò tán.
Ẹ káàbọ̀ padà, yìí ènìyàn wa. Sẹ́yìn náà ti gbọ́ nǹkan tí bàbá wa sọ ń bẹ̀ yìí? Sẹ́yìn náà ti wá rí i pé gbogbo tó fẹ́ ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ní bàbá wa ti rí pátápátá. Kò ń ṣe nǹkan tí wọ́n ṣẹ̀ fi máa sọ wọ́n.
Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí.